Advised to do the DNA for the son before he died. It was his father that prevented the test from being done.
This woman, she's a confused.com. Honestly, honestly. She's a wicked.
Wickedness is not good though. Oh my goodness.
Honestly, she's wicked herself, not even Baba Mohbad.
Oh,
Honestly speaking. Honestly speaking, she doesn't know what she's saying.
Lord have mercy.
She's stupid. She's a stupid and wicked.
Arifa, honestly, I give up on this woman. I'm speechless. I swear. I don't even know what to say. Yeah, that's why I'm quiet, because if you ask me to talk now, I can't talk. If you guys look at what Arifa is just reading, everything she's pointing it to Baba Mohbad.
Baba, Baba, Baba.
Yeah, everything, Baba, Baba.
That is why I said she's looking for a way to destroy Baba Mohbad.
Yes, don't have her time. Because the man did not have her time. She has been shouting this man name, all what he's not supposed to say about their family, about the secret relationship or the family relationship.
Instead of you to be shouting, to be asking your daughter-in-law, what happened in the house?
He's not supposed to say it out. He say it out. He say it out. And the man did not reply.
How did my son die?
The man did not reply.
How did my son die? Please, I want to know. You are there talking about Baba, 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 everything, Baba. Baba don't suffer.
She wants the man. She wants Mr.
Ebi oko, ebi oko, bàbá yìí ti ń pa ìyá Mohbad.
Joseph. She wants that man. She wants that man for herself. But she's doing it wrongly.
Honestly, honestly, honestly.
But that is not the way to do it.
She really wants the man so bad.
Yeah, but that's not the way to do it, isn't it?
Ebi oko Joseph ló ń pa ìyá Mohbad.
That is just the point. She doesn't know. She doesn't know how to go about it.
Ìyá Mohbad ò ní feeling pé òun lost ọmọ. Ebi okú bàbá Mohbad ló ń pa ìyá Mohbad. Kò ní feeling pé òun lost ọmọ rárá. Jákòjẹ, Ruth abọ́kọ kú. Nonsense woman, idiot. Kò mọ nǹkan tó kọ̀, babaláwo tó fẹ́ ṣó ti kúrò ń bẹ̀ ni. Honestly, ó ní help.
Is there anything she would say without mentioning this man's name so that it can make sense to us?
Àwọn family ẹ̀ kàn wòran. For where? For there is nothing. There is nothing because herself know that she doesn't know much about Mohbad relationship. It's Baba that know it. And immediately she came here, Baba tried to give her chance as a mother that, okay, thank God you are back. Let me shift back a little and give you chance.
She's desperate to have Mr. Joseph. She's Boss is desperate to have Mr. Joseph. That's all. She's much, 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 much concerned about Mr. Joseph, not even about Mohbad. You understand? So our major concern is Mr. Joseph Aloba. So she doesn't know how to go about it. You understand?
I think she's still upset about their separation. That's just it.
Definitely, you got it right. That's definitely
That's just that's the beginning of it. She's
that's definitely.
Yes.
holding something against the man about their relationship. And with this Mohbad case, why don't you try and get justice?
Of the energy.
Then you can trash out your relationship with Mr.
Me, I just want us to channel the energy on the statement that she made that Mohbad has once challenged Wunmi for DNA test. But Wunmi come outside that what pain her most is that Mohbad has never doubted her paternity of her son before. But Mama Mohbad confirmed it now that Mohbad has once asked for DNA test, but Baba said no.
Can you see that?
This is obsession now. She's obsessed with this man.
Yeah.
She goes
So Wunmi is lying that Mohbad
And that
No be
has never asked for DNA.
and that obsession is
no be obsession. No be obsession. The problem here is this. Queen has just mentioned something. Hook or by crook, they want to do away with Baba Mohbad. Intentionally or not. They want the man out of their way. They want the man out of their way. Some people have claimed that your son appeared to them in dreams. Have you seen him in your dream since he died? Look at that question. Oh. I never read the answer. But I'm very, very sure. Before 2, 3 lines, she go mention Baba Mohbad. For you to know, say na that Baba, they just want throw away. Before 2, 3 lines, she go mention Baba Mohbad. Let's listen to her reply. Some people have claimed that your son appeared to them in dreams.
Have you seen him in your dreams since he died? Answer. I saw my son every day in my dreams. He always come to see me. I believe I will surely get justice one day. Shey na she wan get justice, abi na Mohbad go get justice? I will surely get justice one day. But not the way his father. Ah, you dey whine me? She no go talk am. Why she no go talk am? She no go talk am. Why she no go mention Baba Mohbad?
Wàhálà.
But not the way his father is going about it. I am not disappointed that my son is no more. I am not disappointed that my son is no more.
Mi rò pé ìyá Mohbad gbaléwé kọjá. Wàhálà ẹ̀. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní kò regret pé òun lost ọmọ yẹn. Only thing tó regret ni wípé ó kó kúrò nílé Mr. Joseph. That woman kò ní ọpọlọ.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. That woman,
Mami, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́, kúṣẹ́ o. Ọlọ́run á máa tẹ̀yìn síwájú, ọwọ́ ayé, ọwọ́ ọ̀tá ò ní ká yín o. Agbára Ọlọ́run. Mo ní tẹ́ bá wo màmá Mohbad yẹn dáadáa, she is a self-centered woman. Ẹni tó fẹ́ kí gbogbo nǹkan jẹ́ tiẹ̀, òun ló tó jẹ́ wọ̀bìà, òun ló jẹ́, òun ló ba ayé Mohbad jẹ́ pátápátá nígbà tó wọnú ayé ẹ̀. Gbà tó wọnú ayé ẹ̀, kò fẹ́ kí bàbá yẹn rán, àmì kò fẹ́ kí ọmọ rántí bàbá ẹ̀ mọ́. Nǹkan tó fà á tó fi kọ ọmọ yẹn sẹ́nu Wùnmí nìyẹn, tó fi di pé wọ́n padà pa ọmọ yẹn. And apart from that, Mama Mohbad is a confusionist. Gbogbo ìgbà tó bá dẹ̀ ti ń sọ̀rọ̀, she always shoots herself in the leg.
Ṣẹ̀dá fáànù wò.
Tó bá ti ń sọ̀rọ̀ báyìí, ó tún máa máa sọ̀rọ̀ mọ́ra ẹ̀ lẹ́sẹ̀ ni. She doesn't know what she's saying at all. She's a confusionist. Báwo lèèyàn ṣe máa máa sọ̀rọ̀? À ń sọ̀rọ̀ Ọ̀yọ́, báwo ni ṣe máa sọ̀dẹ̀ yẹn? À ń sọ̀rọ̀ kú ọmọ, ò ń sọ̀rọ̀ ẹran, ò ń sọ̀rọ̀ oúnjẹ pé wọ́n fẹ́ ẹran kan sórí oúnjẹ. Is that what is important to her at this very point in time? Irú ìyàwó lórí ẹ̀ ti dàrú bẹ́ẹ̀ yẹn. Ṣe rí i pé màmá yẹn ọ̀bìà gidi ni Abọ́sẹ̀dé? I don't understand. Ẹ wo gbogbo ways of life ẹ̀, òun gangan ló bá yẹ Mohbad jẹ́, because ó jẹ́ kí Mohbad ṣẹ̀ sí bàbá ẹ̀ nígbà tó wọnú ayé ọmọ yẹn, because bàbá tó ti tọ́jú ọmọ for the past 10 years tí wọ́n ìyá ò sí ń bẹ̀, tí bàbá yẹn wá ṣetán láti máa jèrè ọmọ tó wá ti torí pé ó débẹ̀, tí wàá wá lọ máa kọ́ ọmọ yẹn kó má ṣe nǹkan fún bàbá ẹ̀ mọ́, tó wá di pé ráńkọ̀ ń wà nínú family. Then ò tún wá ṣe yẹn nìkan, ó fẹ́ fẹ́ bàbá Mohbad at the same time. Bishop àbí kíná ló ń fẹ́, oní ṣọ́ọ̀ṣì tán ló ń fẹ́, wàá tún lọ bẹ̀ over the weekend.
And another thing, oh, in fact, me, I'm just like, wow, ẹni tó bá mọ nǹkan tó dáa, ó better kó ṣe fúnra ẹ̀. Ó better kó ṣe fúnra ẹ̀.
Prince, Prince, Prince.
Yeah.
Ṣé rí news tẹ́ ń sọ yẹn? Me, I want to be, ẹ mọ̀ pé I want to believe if it's certified. Kò mí pé Punch ò lè. I don't know if they, I don't want to say taken serious. If that's the case, then tí wọ́n ṣe grant Mohbad ní 10 years migrant visa, yeah, then something is wrong.
Well,
Mohbad has a 10 years migrant visa, right? If that's the case,
yes.
Punch is not an international agency.
he might not be, Punch might not be taken serious.
Yeah, it might not be taken serious.
But what about the one?
If it's not certified,
What about the one on internet? This is on edge. This is edge.
But most consular will not take that into cognizance, Prince.
right? Sherry, exactly.
You know, they are just given visa based on the documents provided, basically.
They won't take that into consideration. But tó bá jáde, tó bá jáde láti orí certain newspaper, they might.
They may not really, yeah, maybe be like BBC or whatever or CNN.
Tó bá jáde láti orí àwọn top ones, then they will definitely take it on board.
Yeah,
No,
So for them not to have
yeah.
Terry, Terry, I know one thing about when it comes to immigration is this.
taken it on board and granting his mind.
Let's leave newspaper alone. You know, one of the things that I think we fail to do in Nigeria is database. If it is somewhere like any Western world, developed country, they caught you for this. Wọn ò tí ì mọ̀ bóyá ìwọ ló ṣe o àbí ìwọ kọ́ ló ṣe o.
The first thing when you get to police station is to take your fingerprint.
Well, you said a database which is being collated now. Database that is being collated now, people are complaining because database is BVN, NIN, fingerprint, and stuff.
Màámi, màámi, ṣé kí n parọ́ fún yín? Màámi, ṣé kí n parọ́ fún yín? Ta ló ní Nàìjíríà ní database?
We don't have it.
Ah, ẹ jẹ́ ká fi rọ́lẹ̀.
And more reasons mo sọ pé we don't have it. The reason I said we don't have it is tó bá dáná sun ibì kan nísìnyí tó máa ń kó kinní sí tí ò sí lórí radar níbi tẹ́ pé another country lè bá yín pull it out, then we don't have it.
Ṣé kí n parọ́ fún yín? Ṣé kí n pa irọ́ kan fún yín?
Mo ń gbọ́ yín.
Nigeria have database.
Okay.
This is it. People want to eat. Eh? Tán fẹ́ jẹ. Eh? Wọn ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀ pé database kankan exist.
Then we don't have it yet because I need anybody láti ṣàlàyé fún wa pé ó exist. Ah, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń collate database nísìnyí ni we don't have it. We don't have it.
Ẹni sùúrù, ẹni sùúrù. I don't want to go into techie.
Let me give you an instance. If I'm Prince, one second, one second, Prince.
I don't want to go into techie.
If I'm coming from America right now, at the border of Heathrow, tí n bá fún wọn ní green card mi, tán bá sá wọlé, wọ́n máa rí authentication pé this is being Aha.
Of course.
The Nigeria, the only identification tá a ní is our international passport. O ò lè mú, hold on, Prince, o ò lè mú BVN yẹn lọ sí London, come on, tó ń jẹ́, they don't know what is BVN.
Uncle B. Uncle B.
That's where I'm going.
Nigeria ò sí níbẹ̀.
That's where I'm going.
Nigeria ò sí ẹ má tiẹ̀ sọ̀rọ̀ débẹ̀ rárá rárá, I forget. So one second, my brother, one second, my brother.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
10 years visa tí wọ́n fún yẹn, whatever documentation tó bá present síwájú consular, náà máa judge visa yẹn lórí.
Ma, exactly.
So tí ò bá sí pé Mohbad wà wanted, they don't know anything about it.
Exactly.
They don't know what is happening in Nigeria.
Yeah.
That's no database.
That's it.
Yeah.
They don't know.
Ṣé bẹ́ẹ̀ náà sọ́njọ́ yẹn pé kọ̀ǹpútà yẹn kó wà níwájú court tó bá ti ń dájọ́ mi mọ̀ bóyá ẹ̀yin lẹ sọ, it's supposed to be imputing it immediately.
Now, ẹni sùúrù.
Ó yẹ kó máa circulate immediately.
Yeah, I make mention of that.
I can come into my country with just my bare face recognition tí mi ò bá ní pálí màá wọlé, coming from anywhere in the world tí máa ń bọ̀ ní United Kingdom.
Ṣé ìlú tán ti ń pa generator láago 2 tí wọ́n ní wọn tó náà rú mú wọn, irú ìlú rádaràda wo ni ìlú òfò,
So kò sí
And Uncle B, Uncle B, ẹni sùúrù.
ìlú òṣì, ìlú regret tí wọ́n bí mi nílùú ìlú.
Uncle B, Uncle B,
Wọ́n ti ń gbá Amẹ́ríkà for 10 years, wọn ò ṣẹ́jú iná for one second. Wọ́n fi ṣe lóyún bẹ̀rẹ̀.
Uncle B, Uncle B, ẹni sùúrù, ẹni sùúrù. It's not that Nigeria did not have database. Oh. We have database. Ẹni sùúrù, ẹni sùúrù. We have database, but wọn ò ní jẹ́ kó ṣiṣẹ́.
Wọ́n lè mú wọn ò ní jẹ́ kó ṣiṣẹ́ nígbà yẹn, ó máa ṣiṣẹ́ nísìnyí.
Wọn ò tiẹ̀ ní gbé lọ ibi tó ti máa ṣiṣẹ́.
Ó máa ṣiṣẹ́ nísìnyí because database tẹ̀ ń sọ yẹn, a majority of àwọn èèyàn wọn ò sí lórí ẹ̀. Àwọn tó ń ṣe kiri ní marketplace, àwọn màmá tó máa ń ta àwọn ata nǹkan kan, àwọn tó wà ní inner base, they don't know on it. Now they are bringing them on board. Àwọn tó wà lè ṣe account tó ní pé wọ́n àwọn máa ń kó sínú, I don't know what kind of that purse and whatever they put in their tummy or something.
Inú ilé, kóló.
So now
Inú ọ̀pọ̀, inú ọ̀pọ̀ ẹ̀ ìgbà náà ọ̀pọ̀ náà
Ìgbàna.
so if they are collating it now, then it might take a while.
pé
Tí database bá tó bá dúró, database ẹ̀ láti ní backup ní ìtí ò ṣe ọ̀dọ̀ wa ìlú wa rárá.
fẹ́ràn ti fẹ́ rẹ́rìn pa.
So that somebody will not just go and jó NITEL kó sọ fún mi pé gbogbo documentation ti jó. I mean, I'm àwọn anybody náà ló lè ṣe. It doesn't have to be external person. So tó máa ń collate it, then it will work. It might take time. But they just started it.
Princess, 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 nǹkan tí mo sọ yìí, nǹkan tí mo sọ yìí, ẹ lọ kọ́lẹ̀.
We don't have it. Mo ń gbọ́ yín.
Nǹkan tí mo ń sọ fún yín yìí, ẹ lọ kọ́lẹ̀. In the next 5 years, in the next 5 years, ṣé ẹ̀yin sọ pé wọ́n ṣe ń collate database ni? Hmm?
Of course, that's what they're doing.
In the next 5 years, in fact, no,
Ẹ lè gba Nigerian passport nísìnyí now, kẹ má ní NIN, kẹ má ní whatever it is.
ẹni sùúrù,
So they started collating it.
ẹni sùúrù, ẹni sùúrù, 5 years ti yá jù.
Oh.
In the next 10 years, You will still come back to Nigeria on the database.
If it's not done, we are not moving anywhere. Gbogbo wa kọ́ la fẹ́ gbé sí gbogbo wa kọ́ la fẹ́ kú sí whatever motherland.
Ah, so you say they are doing it.
Everybody kọ́ ló fẹ́ kú síbẹ̀. If it's not done, we are not moving on to anywhere.
No, no, no. Let's leave.
Àwọn tó wà ní G20, àwọn countries tó wà ní G20, who are they?
No, let us leave the G20.
We have the money, we have the resources, we have everything tó lè gbé wa.
We have it. Yeah.
We just need all those people,
Yeah. Hello?
all it entails.
Mm-hmm.
So if it's done, then we can move on.
Princess.
Ṣé nǹkan tí mo sọ yé yín? I want to stand on the UN table and speak as a Nigerian.
Princess, ṣe rí nǹkan tẹ́ sọ yìí.
Ṣé mi ò lè sọ̀rọ̀ ni?
Princess, nǹkan tẹ́ sọ yìí màá fi sí diary mi.
Màá fi sí calendar mi in the next, màá fi sórí Gmail mi, so that in the next 5, 10 years, ó máa rán mi létí, did Nigeria have database now? I'll put it there.
Ọlọ́run máa bá mi surprise yín.
Ah, iṣẹ́ ọ̀rọ̀ ń pé kọ́ Princess, ibi táwa jókòó sí.
Yeah, Ọlọ́run máa bá mi surprise yín. Ẹ jẹ́ ká padà sórí issue tàwa tẹ́lẹ̀.
Okay, now what I'm trying to say is this.
Wunmi, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká padà sẹ́rí. I'm actually very, very concerned right now about this situation because if we want to move on, tí ọ̀rọ̀ yìí nísìnyí wọ́n sọ pé wọ́n ní pé toxicology report wọ́n ló ti ready, wọ́n ní kò ní dé ọwọ́ àwọn until 3-4 weeks time, right? Tí toxicology report àti autopsy report bá jáde, this case of DNA will still be hanging.
Right.
And if you continue to be hanging and be dragging, how do we move on from it? A sọ pé government ò ṣiṣẹ́ wọn ò ṣe part wọn. Tí wọ́n bá ti fún wa ní report, that has been their own part. The DNA part, the DNA stuff is not their part. So I don't know.
Yeah, that's a family issue. It's a DNA is a family thing.
Yeah, exactly. It's gonna boils down to family issue. So tí èèyàn bá wà so mind heart hardened, even criminal gan at some point ó máa juwọ́ sílẹ̀ tó bá dọ̀rọ̀ lọ́mọdé. A typical criminal á wò pé yé, this is ọmọ mi, á juwọ́ sílẹ̀. Àbí tó bá sọ pé ọmọ kan ṣe kíní kan, wọ́n gbé ìyá, wọ́n gbé ọmọ ìyá kan bí kan, ọmọ kan bí kan, wọ́n sọ pé tí ìyá ò bá yọjú, wọ́n máa pa ọmọ yẹn. Ṣé ìyá yẹn ò ní yọjú ni? We should please, let's get this out of the way for the sake of ọ̀rọ̀ ọmọ tá à ń sọ yìí. That's just my own nǹkan tí mi feel. This is what I thought about.
Okay, that's fine. Uncle B, there's one thing that it get me so confused about what happened nínú kí lorúkọ ẹ̀ of a recent about this Mohbad case.
Yes, sir.
If Falana is saying people have dragged him and is coming out from this justice for Mohbad of a thing, because it seems to be like it's one of the elephant that everybody as that case is concerned, like, oh, Falana is siding this, Falana is doing this or that. Now, right? So now Falana is out of the equation about justice for Mohbad. Do you have a belief that this man is leaving justice for Mohbad based on people dragging him
No.
or based on the information that he have and he see that it's undefendable? Or yes, sir.
Ẹ sọ̀rọ̀.
From my own assessment, basically, Falana has a lot to lose in this case
Right.
if he forge ahead to support Wunmi. Initially, Wunmi went to Falana and told him a lot of lies.
Like, yeah.
And ìtara abiyamọ ni Falana wò pé, ah, ìyà gbọ́dọ̀ jẹ ọmọ kékeré yìí gbé bẹ́ẹ̀. They never knew they were exhuming Mohbad. Gbogbo àṣírí yìí gan, after exhumation yìí ni gbogbo àṣírí yìí bẹ̀rẹ̀ sí tú síta.
Yes.
All eyes were on Baba Mohbad. Bó tiẹ̀ láwọn platform kan ló jẹ́ pé lálálẹ́ mi mọ orúkọ bọ̀bọ́ yẹn, ó dà kó wà ní Asia àgbà. Wọ́n máa ń gbé bàbá yẹn ṣépè, èpè ayérayé tí mi gbọ́ rí láyé mi. Ní nǹkan tó ju bàbá Mohbad rí. That man, ó yẹ kó ó ní therapist tó yẹ kó máa counsel. Ìrírí tí ojú ẹ̀ rí.
Seriously. Yeah.
No, seriously, ní nǹkan tójú ẹ̀ rí ní gbogbo time tí wọ́n ṣẹ̀ sin ọmọ yẹn.
Yeah.
Àwọn ló pọ̀ ọmọ ẹ̀ o, àwọn ò rí ibi tọkùnrin tí ń ṣe báyìí rí. They said a lot of, maybe because I'm sensitive. Tí wọ́n bá bómi báyìí, ọjọ́ 5 mo lè máa sunkún because I don't the skin, right? I'm telling you. Torí ẹ̀ ní ò jẹ́ kí n Veron, see, I don't, that's why I don't come up regularly. Picture mi wà lórí gbogbo everything. Wọ́n máa lọ, I don't like people dragging me. I am very sensitive. Mo fẹ́ra mi sí position máa nìyẹn.
I've never even done it before. I don't believe I could do it as well.
Yeah, mo fira mi sí position máa yẹn, and ẹni tó bá jẹ́ single parent láyé, ó máa mọ nǹkan tó jù òun rí láti train ọmọ. To get to that level, tó wá depend pọ̀ wọ̀nyí ló kù fún ẹ. Ipe my bone is weak, this is my partner, this is the confidence I have. Peter, ìjọ ti bá ní di 5,000, ọmọ mo ní 2,000, fún mi ní 3,000 o. Ọmọ yẹn ò wá sí mọ́, ẹ tún wá lóun ló pa. Put yourself in the shoe. Kò sẹ́ni tó máa love Mohbad bí bàbá ẹ̀ náà. Kò sẹ́ni bọ̀dì, gbogbo wa kàn kẹ́dùn ni, kò lè dàbí ẹlẹ́dùn. Kò lè dàbí ẹ tó lose ọmọ gangan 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 gangan.
Uncle B, Uncle B, ẹ ṣẹ́rí point tẹ̀sán ẹ̀ tí bá ní nítorí pé mi náà wà lára wọn.
Yes, my brother.
Mo mọ wọ́n ṣépè fún bàbá yìí láyé tó bá yẹ pé máa ń jà kíákíá ni ó yẹ kí màá yẹn ti kú tẹ̀lé ọmọ yìí.
Tí n bá ní tí n bá ní kí n yọra mi, tí n bá ní ẹ̀ ṣẹ́rẹ́ mi, èmi máa ń ṣe nǹkan with reason ni. Tí n bá ní kí n yọra mi, I can bet it ọ̀la ọmọ publish ẹ̀, àwọn ọ̀tá bàbá Mohbad, they will use it against him.
Ah, ó pọ̀ jù.
Because my own reason, my own reason is so sensitive to the extent that if I repeat it again, I'm very sure.
Ìgbà tí reset.
Ah,
No, not the Igbati reset part. The reason why I dragged Baba Mohbad, if I should, like, okay, let me bring it back and let me put mouth into it, they will use it against him again. And as it is now, as it is, I don't want to go, I don't want to help anybody anymore. Like, let me just help Mohbad. I can say that Baba Mohbad, you still need to buckle up.
Mm.
It's not over until it's over.
Mm-hmm.
Mo fẹ́ràn ẹ jẹ́ ká credit máa yẹn kò easy.
Yeah, no. Uncle B, me, I dragged the man because I need something from him and he has given it to me. Mo ti yọwọ́ tèmi. What me I need is what he's doing now by fighting for justice for Mohbad. I have issue with him when he said,
Yes.
when he ọmọ ẹ ṣe kú, bàbá Mohbad, bàbá Mohbad, bàbá Mohbad, bàbá Mohbad, máa fún yín 40%. Ẹ ń sọ fún mi pé Naira Marley fi àjùlọ wọn tí bá mú yín sọ́wọ́ máa fún yín 40% alákọ̀ọ́. Ta ló yẹ kó fara ya kí n tẹ̀lé yín bàbá Mohbad pé nigga, who will listen now?
Tí bá sọ fún ẹ pé gbogbo time yẹn brain ẹ ò settle down nǹkan.
What they want, what they care the baby, who is the owner of the baby?
They won't be, nobody will listen. Nobody will.
Because they want to
Mm.
Too late.
tie who to get.
Yes. They won't listen. They won't listen.
And that is the game from the beginning against Wunmi herself.
We don't
Because
Those people giving Wunmi money, those
even want to know the nigga anymore.
she lacks consistency.
people giving Wunmi money, they are the same people killing her silently then.
Kò ní irọ́ ti pọ̀ jù. Nobody will believe her.
And she felt like, oh, they are my people.
Mm-hmm. Mm-hmm.
So those people now, where are they today?
Mm-hmm.
Because wọ́n ti parí iṣẹ́ wọn.
Mm-hmm.
Now, we did not allow that kind of a thing to happen to Baba Mohbad.
Good evening, everyone.
That is why we shout, pé bàbá bàbá jáde, jára ẹ bàbá yìí, má jẹ́ ọ̀ka ẹ mọ́.
Good evening, Veron.
Good evening. Oh God ní sẹ́.
For me, I think I'm really, really getting angry with all this mess, honestly. I don't know. Although Yoruba man sọ pé I'm sorry, o mi ò mọ Yoruba much, but I'll try and say whatever. Wọ́n ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló máa ń jẹ́. Baba Mohbad actually work for Mohbad. I'm happy pé gbogbo àwọn tí wọ́n gbé Baba Mohbad sókè or whatever is okay. Let Baba Mohbad keep the money for now. We don't want anything shiny. We haven't even get justice. Kí ló ń fún Baba Mohbad àbí any of their family moral tó ń ṣó ara ẹ̀ tó ń wọ white tó ń what the hell is going on? Kí ló ń ṣẹlẹ̀?
Mohbad fẹ́ gà sọ.
God.
No. On a good day, I'm really angry about it.
You're right.
Oh, tí rí justice fọmọ ẹ, o ń kọ́ church.
Baba Mohbad fẹ́ gà sọ ni.
Are you mad?
Equalization church.
No. Kó keep immortalization church yẹn, gbogbo wa la máa débẹ̀ tá a máa bá yọ̀ tí justice bá wá.
Correct.
Kó keep owó yẹn for now. À ní pé kó má ṣòwò fún un. In fact, kó di billionaire lẹ́yìn ikú ọmọ ẹ̀, owó ọ̀tẹ̀. But kò ní kò mo fẹ́ kí bàbá Mohbad kó get sense for now. Kó get sense.
Mm.
Àwa tájọ́ obìnrin gan-an inú bí wa. Abẹ́lẹ̀ làṣẹwọ̀ tó jẹ́ ọkùnrin. Wọ́n dẹ̀ kí ló ń rò? Wọ́n ń gbé ẹ sórí show, wọ́n ń fọwọ́ kọ́ ẹ lọ́rùn. Are you mad?
Bàbá Mohbad sọ pé obìnrin ló ra géètì yìí fún wa, kò gbé Nàìjíríà, ìlú òyìnbó ló ń gbé.
Orí ẹ̀ dàrú ni. Orí ẹ̀ tí mo sorry láti sọ o. Mo dẹ̀ tó bẹ́ẹ̀ láti sọ ni.
Bàbá ẹ calm down, ẹ calm down.
Inú obìnrin ni bàbá Mohbad ti jáde. Èmi obìnrin ni mo dẹ̀ ń sọ̀rọ̀. What the hell is wrong with bàbá Mohbad? Kó get sense. Mo ti sọ ní àti ìbẹ̀rẹ̀ pé tí justice ò bá come out fún Mohbad, kò ní sí ìdílé Alọ́ba tó máa lẹ́nu mọ́. Kàn dákẹ́.
Correct. Mm.
That's it.
Kàn dákẹ́ for now.
The fight is real. The fight is real.
Because àwọn gangan ló kọ́kọ́ da justice irú from the beginning.
The fight is real.
That's right.
It's not done anywhere. We Nigerians are the one fighting for justice now. They should leave us alone. Let us get justice.
Church immoralization tó ṣí yẹn, a máa bá a lọ síbẹ̀ máa ṣe thanksgiving. But for now, tó bá ṣí any church, Ọlọ́run bá ń gbó máa wálẹ̀.
Èwo ni ẹ ń sìn ìyá kí ló dé?
The truth is bitter. Ó máa yà á lẹ́nu pé wọ́n máa jó church yẹn ni. Kí ló ń dùn nú ẹ̀?
Ẹ má lo ṣọ́ọ̀ṣì bàbá ń bàbá o.
Á ṣàlàyé fún wa bóyá òkìkí ọmọ ẹ̀ ló fẹ́ fi ṣàwọ́rò.
Tell me about it.
Ah,
Kí ló ń ṣẹlẹ̀ gan-an?
It's true now.
Àwọn tí ń bẹ̀ wọ́n ti fà á já o.
No. On a good day, Baba Mohbad needs sense.
It's true now.
To be honest. Wọ́n máa keep owó yẹn ná.
It's true now.
Ọmọ ẹ̀ ti kú. Justice ni kó máa retí kó tó máa náwó yẹn one. Ṣé ráwọn team Wunmi àti team Naira Marley and Sam Larry, whether they like it or not, Baba Mohbad must continue to fàájà so that gbogbo wọn máa forí ara wọn gbára wọn. We want people to talk so that we get justice. Tábánikà dúró de government, a lè rí justice. Orí social media yìí náà ni justice ti máa wá. Let them continue to fi forí gbára wọn.
Àwọn tó mọra wọn mọra wọn.
Wọ́n mọ́ra wọn. So kí bàbá Mohbad kó má jẹ́ kán fowó bóun lójú, kò mọ àwọn tó ń rán wá gan.
Yes, the same thing that happened to Wunmi, the same thing that happened kó má lọ happen sí bàbá Mohbad náà.
Ó ti ń happen, bàbá Mohbad ti ń divert orí ẹ̀ orí ẹ̀ ti gbálẹ̀.
He's getting carried away. He's getting carried away.
It's getting carried away.
He's getting carried away.
Owó ti ń ranjú mọ́.
Owó ló fi knock Wunmi up from the beginning, ló fi silence ẹ̀.
Owó ti ń ranjú mọ́ à ní pé kọ́ má fún lówó, and we are very happy that people are helping.
Kò mọ̀ kò mọ who is who.
Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, we are all helping. You understand? But tí ò bá make, tí ò bá get sense, owó yẹn, Ọlọ́run bá ń gbọ́, orí justice yẹn ló máa run lé. What the hell is wrong with him? Kí ló ń kan lójú tó ń kọ́ church? Ṣé church tí wọ́n ti fi sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀, tí ò bá ṣe pé bàbá yẹn ò ní ọgbọ́n, wọ́n ti fi sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ pé orí ilẹ̀ ó fẹ́ fi ọmọ ẹ̀, ó fẹ́ kọ́ church sórí sàárè ọmọ ẹ̀, ṣé ìyẹn kọ́ ló ń ṣe ń sìn? Is that not what he's doing now? Àti rí justice, ọmọ ẹ̀ ò tí ì wọ, kò tí ì wọlẹ̀, kò tí ì sùn, kò tí ì ní rest of mind, òun dá church lẹ̀. Are you mad?
It's wrong.
Ìmọ̀ ní sẹ́.
It's wrong. You can invest the money and then wait. It's wrong.
I'm telling you.
You can invest the money and then and then wait.
Kó tiẹ̀ kówó yẹn sí kó kówó yẹn kó fi ra ṣíà, kó kàn máa
You should invest the money and wait.
kó fi orúkọ Mohbad ṣàkáǹtì kan, kówó yẹn kàn máa wọbẹ̀, kó máa yield ńbẹ̀.
Exactly. Exactly.
Ó tẹ kán tẹ fọmọ yẹn ní one year respect.
Tí a bá ti ní justice,
Ó yẹ kán lè fún ní one year respect kán tó máa ṣe gbogbo
Abba.
there is no respect.
ìtọ́ tiẹ̀ ń ṣe.
Ajá.
Gbogbo Nàìjíríà fún ọmọ yìí ní
Ah ah, kí ló dé?
Ìmọ̀ ní sẹ́.
respect. Family Alọ́ba wọn ò fún ọmọ yìí ní respect at all.
Irú family rádaràda wo leléyìí ọlọ?
Anyhow, what kind of human being are they?
The family is not the family is not a good family.
Ṣé bẹ́ẹ̀ yẹn náà
Ó ń dùn ó dùn.
At all. At all.
pọ̀ tó ni tí wọ́n wá ní ọgbọ́n?
Ìmọ̀ ní sẹ́. Thank you so much.
At all.
Ṣé bẹ́ẹ̀ yẹn ni kò sí owó lọ́wọ́ wọn tí wọ́n wá tiẹ̀ wá kò wá sí just one person tó ní sense nínú ilé yẹn? Ẹ wá ń fi ọmọ ò tí wọ kòtò, bóyá body ẹ̀ ń jẹrà níbi tó wà ní ẹ mọ̀, bóyá kò tiẹ̀ sí Mohbad mọ́ gan-an, kò ní body mọ́, ẹ mọ̀.
Ẹ mọ̀.
Ẹ tí ì sun, ẹ tí ì gbé ọmọ sí kòtò, ọmọ ò tí ì rest, ẹ̀ ń kọ́ church.
Ìmọ̀ ní sẹ́.
Kí ló ń ṣe? Kí ló máa ń ṣàwọn èèyàn wa yìí náà? Kí ló ń ṣẹlẹ̀?
On God, on God. Ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́. A máa sọ bàbá yẹn máa gbọ́ náà ni. Ìgbà tá a sọ pa ìgbà tá a ti sọ, ìgbà tá a ti kọ́kọ́ sọ pé ó ní ṣe mọ̀ pé ìgbà tá a sọ
Ó ní the 40 diversion proper 40 reset.
Wọ́n fẹ́ divert Prince
pé ó ní the 40 reset ṣe mọ̀ pé gbọ́.
Research bad.
Prince Prince Prince, wọ́n fẹ́ divert case yẹn nìkan tó ṣe fún bàbá Mohbad.
Yeah.
Wọ́n ti mọ̀
Wọ́n ti
No, wọ́n lè
pé
rí i pé bàbá
divert.
wọ́n wọ́n ti mọ̀ pé wọn
Ẹni sùúrù,
Mohbad need money.
kì í ronú straight.
wọ́n lè divert bàbá
Owó
Ọpọlọ
Mohbad.
kékeré wọ́n ti fẹ́ fi tan bàbá yẹn.
wọn dọ̀bálẹ̀ díẹ̀
Ẹ imagine, kò mọ bóyá team Wunmi àbí team government àbí team Sam Larry àti Naira Marley ló gbé òun lọ sí Abuja tán lọ́ọ́ ra lé fún o.
Ẹni ló ń wá bò nǹkan ló ń kówó fún ọba.
Kò tí mọ̀ yẹn o.
lọ́rọ̀ àwọn èèyàn wa.
Kò tí mọ WhatsApp o. Kò tí mọ ibi tí owó ilé yẹn ti ń jáde o. Ó rò pé ìjọba kan fún òun lówó lásán ni. Owó ọmọ ẹ̀ ló ń gbà sí ọmọ.
On God, on God, ẹni sùúrù mà.
On God.
Ṣé ẹ rí poverty desperation yẹn gangan táwọn family yẹn fún wọ́n pressure ọmọ yẹn láti lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́ àwọn àwọn Marlians.
That is it. Wọ́n ti make it.
Òun ló jẹ́ kọ́ ọmọ yẹn gan rí wàhálà ilé ayé. Ọmọ 26 years gan ṣì wà lọ́ndà parent ẹ̀ tó ṣì. Ah, ṣé pé kí n má sọ̀rọ̀ jù? Ṣé pé kí n má sọ̀rọ̀ jù? Okay.
On the floor. You were talking about what did I do? Why do you hate me so much? You are lying. Something is wrong with your medulla. If you want to lie, see this interview where you do it, the thing where you go cost for you and Wunmi. In fact, Elegushi ò lè bá yín parí ẹ̀. The thing where you go cost. Wo, wo, wo. Ìyá àdúrà, wàá fẹ́ ńlá.
This interview where you go do this punch wey dey punch you for face, for mouth, for here. Ẹ̀mí àfẹ́ jábọ́ wo wàá ló bèrè tó. As we dey give you wotowoto here, Wunmi and her camp too go dey give you wotowoto. Physical, spiritual, stylishly, every center they will be giving you that wotowoto. Wàá ló wo. You see those big manager wey you just get now, because ó dà pọ̀ náà ti ní camp, ó ti ní manager. Àwọn tó manage ẹ̀ tọ́lú kan ló máa grant interview ní Punch life àṣẹ ọ̀gá ẹ̀ Wunmi sí. Wo ìyá àdúrà wàá ló bèrè tó.
Yes and amen. This interview will make her not to chop any meat for that house.
Yes and amen. Yes and amen. Ṣé o mọ̀ pé question tó béèrè yẹn, ó pín sọ́nà káàkiri. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tó fi pa mí lólú ọmọ? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tó fi kán mi léyìn ọ̀kan? Sórí pé náà, sórí pé nǹkan tó béèrè yẹn, nǹkan tó tẹ̀mí believe pé ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀ tó pa mí lólú ọmọ?
Exactly.
Nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn.
And that one come dey beg her.
And Iyabo Ojo and Totori Ketu dey follow come beg her. She come talk say anything wey Wunmi do, I don't forgive you.
Yes and amen. This interview, since Mama dey cry for one meat, this interview go make her she no go chop meat for that house again for her life. It's because they are giving her one meat.
Yeah.
That's why she's saying us.
But see, she don't say au revoir to meat chopping for Wunmi hand. Oh, last time ẹ̀ ló ti jẹ yẹn. Ó lóun bàjẹ́ oúnjẹ ni. Na her last meat be this.
I beg you, at this moment, it's very important.
I remember to say something now. Please, everyone, please listen to this.
You go punch, you go cast Wunmi Mama Dura.
Yes and amen.
Oh, jẹrọ mọ́nú ilé yẹn.
Yes and amen. Please wait. I just remember this now. You see, both of them, even including Baba Mohbad, they don't know their rights. What right am I talking about? You see, anything that belongs to Mohbad, Wunmi doesn't have any right to anything that belongs to Mohbad. As far as I'm concerned, you understand? As of it is of you know as of this particular minute and hour, everything belongs to Baba Mohbad and Mama Mohbad. You understand? If they know their rights, everything pertaining to Mohbad, Wunmi does not have anything. She doesn't have any say. Why? This is the reason why. They asked for simple DNA. You understand? The Wunmi cannot come up with that DNA. Are you getting what I'm saying? That is number one. Number two, even that can be number two. Number one is this. Now, she was the one that was with Mohbad 24 hours, 48 hours, 72 hours before Mohbad passed away. You understand? And up till now, Wunmi cannot even tell them what exactly happened to Mohbad, how Mohbad died. You understand what I'm saying? If it is another people that they know their rights, they will just remove Wunmi completely, whether law, whether no law. They will pack all her belongings and push it outside. She won't have anything whatsoever to do with any Mohbad's property or any Mohbad anything to have to do with Mohbad this thing. You understand what I'm saying? Because now as it is now, Mama Mohbad that is running to Wunmi, she doesn't know what to do. She doesn't know her rights. That is why she think Wunmi is the one that can do her, that can give her what she needs. You understand? And Wunmi is not the one that's supposed to be giving Mama Mohbad anything. It's part of not knowing her rights. That is why she thinks she needs Wunmi. You understand? She doesn't need Wunmi. What she need now is Baba Mohbad. And the person that Mama Mohbad need, now she's trying by all means to nail, to destroy the man that she need most now. This is the time for her.
Ìyá àdúrà ti gbóúnjẹ alẹ́ kó lógbò jẹ.
This is the time for her now to move closer to Baba Mohbad. Are you getting what I'm saying? Because Baba Mohbad is the head of the house. Because since Mohbad is nowhere to be found now, since Mohbad has passed away, that is his son. Mohbad belongs to Baba Mohbad, not Iya Mohbad alone. You understand what I'm saying? If Baba Mohbad is no more, is
I beg, Ajoke, please can we let Arifa read the Punch finish? Maybe there is place Mama Mohbad say what King Mohbad, because he has not finished now. Maybe there is where Mama Mohbad mentioned what King Mohbad that we don't know what Pai Mohbad in short. Maybe he has not finished now. Let's wait and let her finish.
Mama Mohbad should not go close to Baba Mohbad oh.
Let him finish.
We don't want to be crying.
Maybe he go mention wetin Pai Mohbad.
Mama Mohbad should not go close to Baba Mohbad.
For us. Because in all this thing we have been reading since the morning, she never mentioned what kpai Mohbad there.
Oh. We don't want to be crying for Baba Mohbad again.
Oh. Now story of her life she dey tell us.
Biko.
Now story of her life she dey tell us now. We want to know wetin kpai Mohbad go go go. Maybe she mentioned it there. Abi that's why they interview her now. Now her story they say maybe she can't tell us. Abi maybe I don't know what I'm saying. Oh. She need to tell us what kpai Mohbad now. No be all this story of they give me one meat we want they hear. Abi now meat we want chop.
And the one to say she need Baba Mohbad, she did not need Baba Mohbad. Oh, she should not go closer to him, please, Biko, because it's obvious she can also kill him like how Wunmi killed Mohbad. She is capable of doing it. She should not go closer to him. Oh. Please, we don't want to be crying for our adopted father, Biko.
Oh, God, oh.
Let her just leave him like that. We don't have meat to be giving her. Let her be on her own lane and allow Baba to be on his own lane. And they said if you see Baba Mohbad's wife at home, mwah, if you see the way she is beautiful, ha. If you see beauty, her face is very strong now. We don't need her, please, because make she dey for her lane.
Arifa, you can continue, please. Maybe there is where she tell us wetin kpai Mohbad. Abi, and I don't know wetin Mama Mohbad do for Punch. Why say na that picture they use for Mama Mohbad where she do mouth like this, eh? She bend mouth like eh, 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 eh. Why? Why they use picture where she do her mouth like this? Eh, eh? Ah, wow. Punch, eh? Now do this one.
Now continue now, continue. We want to hear more.
Which kind picture you think say they go use for am before?
Why she do mouth like Agbako?
Here is another question. You said you did not want Mohbad to be buried as quick as he was. Why is that? Listen to her answer. The reason why she no want make dem run bury Mohbad. She said, after they exhumed his body, I thought he would be alive. I tried everything possible for him not to die. For 5 days, I was on the Arakeji prayer mountain to pray for him not to die.
Arifa, bring Queen of Energy up.
Before his death, where my queen dey? Before his death, there was a prophecy that someone's son was about to die. They asked all the mothers there to pray. I did not know that it was Mohbad that the prophecy pertained to. I also went to another prayer mountain and dropped 50,000 naira for prayer to keep him alive. Before he died, he had promised me a lot of things. Shey na the reason why he say make dem no bury am? See question, see answer. He promised me a lot of things. With the kind of glory, fame my son have, he died. I believe that my suffering was over.
Oh God, oh.
I believe that my suffering was over. Joseph is responsible for scattering the family. I tried to take him so that I could give him proper care, but couldn't. I did not know my Mohbad would die that way. Even after his death, I expected Joseph to join hand with me so that we could get justice for Mohbad. But he's doing another thing entirely. I have no doubt that God will avenge for him. Now the answer wey him give be that to the reason why he say make dem no bury Mohbad quick.
Ẹ jọ̀ọ́, ọmọ tí òkú tí wọ́n sin, ṣé tó máa ń wá justice fún ọmọ tí òkú tán sin ni?
The boy wey never die, wey you say dem bury, but na you wey know say the boy never die still dey tell the whole world say he don die.
See, they want do they look for justice? That woman, eh? Walai.
Na you still dey tell us now say Baba go bury am alive. Na you say make Baba join hand with you to find justice.
See question, see answer. See question, see answer.
Why did you ask him not to bury Mohbad quickly?
You go church, you go church, then they pray. They say someone's son will die. But you pray, you still give them 50,000.
You drop 50,000.
And he promised you a lot of things. Is that the same? As in, how does that even make sense? How does it sound in her hair? I think you people that you are screaming us like this, that you're supposed to bring your brain down and you to read all this nonsense that Iya Mohbad write and be now analyzing it too. No, they stream wetin sensible people, people will get sense where they talk, they stream them. You cannot just put your head like this, put them down. Think, think. You people, you need to think on your own now. Not be everything where people go they talk, you go they stream. You need to think on your own. At least think now. You don't get sense. But they stream, stream, stream everybody. They will swear for you. You cannot think.
Omola, Omola, let me back you up. You see these Wunmi people, eh? There's nothing you people can manipulate. Eh, manipulate everything. Títí ẹ tún fẹ́ manipulate Punch. You said Punch is lying. Say Mama Mohbad no talk all this thing. Eh, ta ló sì lọ nínú yín? Na only Mama Mohbad waka come. Ó lọ tirẹ̀ lọ gba ẹgbà ní Punch.
You know they think at all.
Punch Punch ẹ̀ ní mú. Una come dey lie, una come dey talk say all this thing na lie, say Punch dey change stuff. Kí lẹ lè parọ́? There's nothing people can lie about. You even lie about Mohbad crying. You lie say na Baba kill Mohbad. Baba wey no dey there. You lie, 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 lie. So you can't lie again and say Punch dey change Mama Mohbad narrative. Ikú pa yín.
And na so now when God wan punish person, na so God dey take am do. E go carry you go where you dey go disgrace yourself. Mama Mohbad say him pray for 5 days make Mohbad no die. Say they be don wait oh, let's take this thing like this, okay? Wunmi also used the word that the death that the death that should have killed Liam is the one that killed Mohbad. So if now Mama Mohbad also say she was praying on the mountain for 5 days for Mohbad not to die. Let's connect it now.
Adam, I'm sorry.
It's simple.
Arifa, please help us to announce this too. Wunmi team, for this one wey Punch do, you must sue them oh. You must sue Punch. Ebe good ní No, Adama, no talk, no talk, please.
If they don't sue them, eh?
Ṣebí ẹ good ní sísù kẹ́ máa sue èèyàn àwọn sue adìyẹ. Please, so make sure you sue Punch o. This one wey Punch do, sue them. Káṣírí wá tú. Maybe you people have forgotten that they will record this thing. Audio wà nílẹ̀. Wo títa pàù. Ẹ ti lọ kọjá àyè yìí. Ẹ bẹ́ẹ̀ lọ sí Punch. Ẹ rò pé onírọ́ máa ń lọ sí newspaper. Eh? Because Baba used to go to newspaper. Ẹ mọ̀ pé bàbá narrative bàbá ò change rí. Ẹ̀yin onírọ́ ẹgbẹ́ rọ yín lọ sí Punch. Ẹ lọ ṣẹ̀ sí àwọn ẹlẹ́sìn mẹ́ta múrí kan.
Irọ́ Sàárà tó máa ń lò, Sàárà tó máa ń bá wọn fílítà. Sàárà máa ń bá wọn fílítà rẹ̀, Sàárà ló ń bá wọn ṣiṣẹ́. Ẹ̀yìn kí lorúkọ Sàárà náà? Ẹ̀yìn Sowore. Sowore tó lóun jẹ president, tó bá jẹ president kí n lá. Owó lé bàbá ńlá bàbá ẹ̀ wá lọ jẹ president, tó bá jẹ president kí n lá wèrè.
Sir, Prince Prince Roger, Prince Roger, every newspaper company, they have their audio too to back.
Ó ti jẹ president ọdún compromise.
Ṣe rò pé bó ṣe ń sọ yẹn kọ́ wọ́n máa kọ́ tí mistake bá ṣẹlẹ̀, they will listen to that audio. They will tally it with what they have on ground. Irú àwọn irú they have all that audio because of these Wunmi people, because they know that they will still come back and say Punch lie. Go and sue Punch, please. Kẹ́ wá gbọ́ ẹ̀sìn yín.
They will sue them now, yes and amen. They will sue them. Karimo has already started threatening Punch that he should do the needful or else. So they will sue them now. You know, say they like to the petition. They will sue.
Àwọn oní petition 18 19 18 19.
I just wish I just wish I'm the one that is selling pens to these people. I will be making plenty of money on their hand, like pen to be writing petition always. It's like petition is very cheap in Nigeria. They are always petitioning, petitioning, petitioning.
Yama, Why will Karimo not sue Punch? Because for the first time, as in raw, raw, raw bí wọ́n ṣe gbé sílẹ̀, as raw as they bring am out, na so Punch help them carry am out, no edition.
Mo fi petition sọnù.
They go sue them and
Sahara Akara reporter tó máa ń ṣe, their Sahara Akara reporter.
They have plenty petition to write.
they
That one always,
Plenty petition to write.
go sue them.
that Sahara always help them to package it.
They go petition.
This one, na direct entry. As you bring am like this, garbage in, garbage out. Wọ́n ti gbé fún yín.
Arifa, how long is that page?
Me, I just want
How long is that story?
Tíyín ta.
make these two people retaliate on top.
The story the story remain two questions.
Two questions. Okay, we are listening.
Yes.
Ó yá, continue.
See my wife. See my wife. My wife na amebo. She like this kind of amebo. Eh?
Continue.
See how she quiet.
I want to
She
Arifa, continue.
hear.
quietly tell me.
This happen.
She quietly tell me with bedroom voice.
Who could they listen to Mama Mohbad? This is her Tom and Jerry write up. Where she did write up.
Now you see why they use that independable picture for her.
They
That picture they use it independable, dependable, dependable God. You know when she's praising dependable, that's why they use that picture for her. Punch is Punch alone.
They now ask him another. They ask her another thing. They said, "You have said that Mohbad did not know peace while alive. Could you expatiate on that?" She said, "Mohbad did not know peace throughout his lifetime.
Naira Marley.
He was always going from one problem to another in the hand of Naira Marley and Sam Larry. His manager was Naira Marley's brother,
I know Naira Marley.
and I did not like him. Every time I went there, I always told Mohbad to stay away from him. Yet he was always sleeping on Mohbad's bed. I told Mohbad to keep away from everyone associated with Naira Marley and should not work with them anymore. I had always been involved in my son's life. Every curse that Naira Marley rained on me will return to him. That's what she said. Did you see any vision that Mohbad will be popular and wealthy? Before I gave birth to Mohbad, his father elder brother came to visit us and told us that God has revealed to him that he wanted to give us a glorious child. He said the child would be very popular and will lead us out of poverty. He added that the child will be my finger and defendant.
Arifa, please, please.
When someone is talking about my finger,
Arifa, Arifa, please help us to read that place well. Ṣé na baba elder brother àbí na elder sister? Because elder sister la kọ́kọ́ gbọ́ o. Bàbá ò ní ọkùnrin nínú family nínú ọmọ ìyá ẹ̀ o. Obìnrin làwọn tó kù o. Torí ẹ̀ lọ ṣe pé ní bàbá ṣe sọ Mohbad lọ́lá di méjì. Ẹ please help us again. Na elder sister baba mama Mohbad talk before. Hey!
Before I gave birth to Mohbad, his father elder brother came to visit us and told us that God has revealed to him that he wanted to give us a glorious child. He said the child will be very popular and will lead us out of poverty.
Ó ti set.
He added that the child would be my finger, my fighter, and defendant. Most people think God has disappointed me because Mohbad died suddenly, but I believe God is not done with me yet.
Okay. Continue.
No, God is not done with her o. Her eyes will see shege promax.
Orí woman yìí ti gbálẹ̀, orí ẹ̀ gbálẹ̀ gan ni.
Wo ẹ̀mí àfẹ́ jábọ́.
Wahala, no dey finish.
Orí ẹ̀ ti gbálẹ̀.
I swear, this woman don turn my show to comedy. I swear.
Mo sọ fún yín pọ́pọ́lọ ya Mohbad nídìí filter.
Wo ìyá àdúrà wàá ló bèrè tẹ́lẹ̀ nǹkan tọ́lọ̀ máa fojú ẹ̀ rí. God is not done with you o.
Ní fèsì Bukky Jesse, wàá ló béèrè tó báyìí.
The thing wey God go show you, eh?
Ọpọlọ woman yẹn nídìí filter.
Wait oh,
Ó nídìí kan filter rẹ̀.
una sure say this woman no need this woman need psychological help.
If you, I dey tell you say she need help.
I swear.
Do you know that part she said?
Ẹjọ́ jẹ́ fi woman yẹn fi woman náà lẹ̀.
Eh? Do you know that part that she said God hasn't done with her yet? Do you know that it's true? That part is true. God has not finished with her yet.
Let me reread that side to you so that you can listen to it very well.
Me, I tell you say someone need help. Same her say Baba is not the father o. Ẹ má jẹ́ ká gbàgbé o. Ó sọ pé bàbá ò kì í ṣe bàbá Mohbad o. But she still say baba his father's brother. But same as say Baba is not the father of Mohbad.
Change ẹ̀. No, ìgbà yẹn kò lògùn àárọ̀.
Àlọ́pọ̀lọ́ woman yẹn nídìí filter sẹ̀. Ọlọ́run ó nídìí kan filter rẹ̀.
Ọmọlá kò lògùn àárọ̀ ńgbà tó sọ yẹn. Ó ti padà lò, ó ti padà change.
Ọpọlọ ẹ ti ní dust. Ó nídìí Ọlọ́run ó nídìí kan filter rẹ̀. Ọpọlọ ẹ ní dust. Wàláì.
Listen to what she said.
Please read it again.
Listen to what she said. Listen and listen good. She said, most people, people like Omola, most people think God has disappointed me because Mohbad died suddenly. But I believe God is not done with me yet.
God is not done with her yet because pàṣẹ rẹ̀ ń bẹ lókè yóò jẹ lábalábá sí la.
Sheshempele, sheshempele.
Wàláì.
Yeah, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni God is not done with her for real.
God is not done with her. Ìyá máa jẹ.
Ó ti gbálẹ̀. Ìyá jẹ, ìyá jẹ.
Lórí burúkú Mohbad ò tí kú. Mohbad kú nísìnyí kò tí ì pósù 6 wọ́n ti ń tọrọ owó.
God is not done with me,
Woman
Wọ́n ti ń tọrọ owó
sheshempele.
At times,
yóò lọ́pọlọ lórí rárá.
tí ó fi jẹun. Ìyá máa jẹ ṣọ́ọ̀ṣì sí la.
you see one funny thing is this.
Ẹ filẹ̀.
At times, some people that did not have mother will blame God. Not because their mother is bad, not because their mother is their problem, no. But it might be because the mother is good. And before her goodness will turn to bad over her children, God took her away. Then they see that part as love from God. My mama go say, tó bá kọ̀la kí n ṣe ibi sọ́mọlàkejì, tó bá kọ̀la kí n da ìrìn àjò ẹ̀yin tẹ́jọ́ mọ̀ mi rú kọ́ lọ́ mú mi lẹ̀.
And do you remember one of these Islamic song that said, Ká ní òbí láyé àdánwò ni, Ẹni tí ò ní wọn rárá àdánwò níṣẹ́. So Mohbad tó ní òbí láyé, àdánwò ńlá ní ìyá Mohbad, àdánwò àgbákò.
Àdántán. Point of correction. When they are talking of àdánwò, àdánwò is test. Test òun ni àdánwò. Àdánwò, ìdánwò, test, exam, ìdánwò. Something that when you get it wrong, you can easily correct. That is àdánwò. If you don't make it, if you didn't get it right this year, you can really get it right the next year. Àdánwò, that is test. But in case of Iya Mohbad, àdántán, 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 pátápátá, àdántán ni.
Àgbákò ni ìyá Mohbad náà. Àgbákò. Àrífà ṣé òun dẹ̀ ṣe pé wọ́n ti ń mísì oúnjẹ mọ́ ìyá yìí, oúnjẹ kan fún oúnjẹ fún ìyá yìí, kó má jẹ́ pé wọ́n ti ń dọ̀lọ̀ ọpọlọ tiẹ̀ náà o.
I was even thinking kọ́ wọ́n pé ó ti ń lo nínú blomblom tí Dáwà sọ pé Wùmí ń tà because me, I'm not.
Wọ́n yẹ kí wọ́n ti ń gbọ̀n kan sínú oúnjẹ woman yóò ti fẹ́ máa mọ́ ọpọlọ tiẹ̀ náà tutù o. Torí kò ṣáàpù tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Tó bá sọ̀rọ̀ bí ẹni pé ó di nǹkan sẹ́nu. Kò fi bẹ́ẹ̀ jáfáfá.
Because if not that this woman is having problem,
Wọ́n ti gbogbo wèrè tí ìyá yìí ń sọ yìí. Ó ga o.
how could you say initially that they should not, that you are not disappointed that you lost a glorious child, and they should not even think God has disappointed you? Ta lọ́lọ́run disappoint bí ò jẹ́wọ́?
Wàláì, oṣù 3 ìyá Mohbad ò ní gbowó. Ọlọ́run má jẹ́ pé ibi ní ó padà pa ìyá yìí pa. Because ó ti ṣiṣẹ́ jẹ́ ńsìn báyìí. 3 months. They will not give her money. She will not collect money for food.
Ọlọ́run disappoint ẹ̀, òun ló disappoint ara ẹ̀. Ọlọ́run disappoint ẹ̀.
Ó ti iṣẹ́ tó ṣe ń sìn, iṣẹ́ gidi ló ṣe yìí.
Ọlọ́run disappoint ẹ̀,
Ọmọlá.
Wùmí ò ní fún lówó jẹ, ebi máa pa.
òun gangan ló disappoint ara ẹ̀.
Ebi máa pọ̀ ojú ẹ̀ tó ṣojú kòjò kòjò máa fẹ́ yọ bọ́lẹ̀.
Ọmọlá.
Ẹ máa wò ó.
Ọmọlá.
Ọlọ́run má jẹ́ kán nà gan.
Now let me let me let me add this to the streamers. Torí àwọn náà lọ sọ kọ́ padà gbọ́ nǹkan tó sọ.
Yes, Ademe. Abeg, let me say something. I remember something now. You know that Mama Mohbad dropped this interview, I think yesterday or the day before yesterday. Do you know immediately Wunmi know that Mama Mohbad fuck up with this interview? She dropped a statement too. Immediately she know Mama Mohbad messed up with this interview. She now posted, say, you are going to be 1 year now. And your father is not there. I miss you, my love, my baby. Blah, blah, blah.
I said it earlier now that
When she know Mohbad has fuck up.
Oh, really? I didn't see that one.
Omola, Omola, I told you earlier that Wunmi was not involved.
Yeah, she posted. She dropped a post yesterday.
Wunmi was not informed about this interview at all. Mama ti ní àwọn crew tiẹ̀. Ó ti ń set ring lights. Ó ti ń dá ṣe tiẹ̀ lọ́tọ̀.
The person who advised Mama to take this interview really set Mama up.
Oh, no, Queen, thanks to that person. Thanks to that
See, that's a setup now.
set up to our own favor.
I'm telling you.
That person, thank you, oh, thank you.
And immediately Karimo know that this woman fuck up. Karimo to post immediately. Okay? Let me now settle you see, Mama Mohbad. I'm telling you, if this woman no go J, man no waiting cause am. See, immediately she dropped all this knowledge that she wrote that she dragged Naira Marley, she dragged everybody. Naira Marley dropped something to bam. Say me they no worry. That very soon, waiting they would make them drag her more is coming. Naira Marley to drop something. That made them no worry means more. Waiting they go make them drag her more is coming.
Arifa, the second to the last question. Ta ló lòun rí lórí bẹ́ẹ̀dì pẹ̀lú òun máa ń rí lórí bẹ́ẹ̀dì Mohbad?
Ìyá Mohbad lòun rí èèyàn lórí bẹ́ẹ̀dì Mohbad pé òun wá bí Wùmí pé ó ní mọ́níjà pé wọ́n ara mọ́níjà Mohbad ni.
That's not Tunde.
I don't know.
That's a Tunde Naira Marley's brother.
I don't know. They don't. She didn't mention her name. She just said she said it's part of Mohbad's worker. That's Mohbad's manager.
Please, Arifa, help us to end the story.
And then she said then then Mohbad's request for DNA test.
Help us to cut on Faja, please.
She said then Mohbad's request for DNA test, but Baba said no, I should not do it. It can never be she.
What is your favorite Mohbad?
She is a woman now. She is a woman, but manager is a man. This one is a man. She and Mohbad ò ní dọ́kùnrin mọ̀ yàtọ̀ sóbìnrin ni. Mama is talking about a man, not a woman.
The previous manager. Let's hear. Let Arifa read the
She is a man. She's a woman.
No, Tunde is a previous manager.
Mohbad had a manager before Seyi.
What is your favorite Mohbad song? What is your favorite Mohbad song that strongly reminds you of him? Ma play the song give you.
Punch Mama Adura.
Oh, that one now.
Mama Adura,
Ah,
I didn't think they were there. Oh, yeah, say which one now?
Please play it.
okay. Oh. Arifa, look at the song properly.
Please.
Look at it.
Let me let me Let me burst two people's bubble.
Now the song be that.
You see, Yoruba dey call some people aṣeburúkú ṣeré. That is Mama Mohbad 100. Let me give you this background so that you go see say what I am talking about. Okay, now I would love you to calm down and read it. What is your favorite Mohbad song that strongly reminds you of him? I love the song Peace. You see am? I love the song Peace and I implore blah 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 blah. Let me now play Peace for you.
Arifa,
Káàkiri lọ́dọ̀ àwọn àbókí.
Arifa, who go settle this fight between Wunmi and Mama Adura?
Meanwhile, they tell you say Mama Mohbad no go collect money for food for 3 months. You think say I dey joke? I pray make she no beat herself.
Ìyá eléyìí tó ṣe yìí, nǹkan tí Wunmi máa ṣe fún ẹ, ẹ̀mí àfẹ́ jábọ́.
I pray make she no beat her when she reach home sef. Na wetin I dey pray for be that.
No wonder Bukky Jesse said Wunmi gave Mama Adura woto woto on top this interview.
Na Mama Mohbad go take us reach there.
Bukky Jesse said Wunmi lambasted her for this interview where she go do.
That she nearly slap herself.
Ah, please, let's continue. Tó bá ṣì pẹ́ jẹ́ àgbọ̀, please. Ó ti ń dùn bọ̀.
Bukky Jesse sọ pé Mama Mohbad ló máa gbé wa débẹ̀ finally. Ó lóun ló máa fún wa justice, ó ní ká má fọ́. Ó ló máa gbé wa débẹ̀. Àdìkọ́tẹ̀ interview àdúrà náà.
Listen to the answer she gave to this particular question. What is your favorite Mohbad song that strongly reminds you of him? I love the song Peace and I implore everyone to listen to it. When you listen to it, you will see the secret between Wunmi and Mohbad. Ìyàwó mi ṣódà tòrò mí pin, ó fi mí sílẹ̀ mò ń fa sìgá káàkiri lọ́dọ̀ àwọn àbókí. My son was a peaceful person who did not like trouble. But Wunmi eventually liked trouble. She is a troublemaker. I know that I am in the midst of enemy, but God will prevail. Been through many things. Látayé Genesis, I've been dealing with frenemies. Mama Mohbad, you're on your own o. Ẹni tó gbẹ́ kòtò gbẹ́ jìn, ẹni tó bọ́ sínú ẹ̀ ò kán lápá. The person wey dig hole no dig am deep. Person wey fall inside the pit no break hand.
Who tell you say you no break hand? Who tell you that one? Who tell you say who fall inside no break hand? One wey break na go go.
The person no break hand.
But Arifa, I want to ask you something.